Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
That they are in good condition, even the time that Mohbad and his wife were still with them. That mommy Mohbad usually come around once in a while. They are in good shape. And even as at that time, there is nothing of such.
Ìyá Mohbad sọ síta pé wọn ò jẹ́ kí n fọwọ́ kan Liam o, èmi kọ́ ni mo wẹ̀ fún Liam.
Mo sọ̀rọ̀ mo ẹ ṣe sùúrù. I now ask Daddy, what is it called? Christiana, that, sorry o, on the Punch newspaper, Mama also said something like this. Do you understand? And he said, I shouldn't mind those speech, that at any time, nothing of such occurred because they are always in good time. You understand? That they are always in good time. So, they try to debunk that area, that there is nothing of such occurred. Well, I don't think I should dig further concerning that aspect. I believe that aspect belongs to the family. But what we want is, what happens to Mohbad? How is Mohbad money running into their account? There are so many things we discussed that if I am to open my head, I will be remembering one after the other, one after the other, one after the other. You understand? Because I have spoken a lot earlier and even now. Another thing is this, Sister Karimo, let me put this to you. He said, everything you're coming out to say, there is nothing like backup on it. You are coming out to drag Wunmi, drag everybody. You are asking for railings. You are asking for the fight. That it is normal for husband and wife to fight. That is it not you that was defending Wunmi in the beginning? What changed? The time that everything changed was when you asked for the money and they did not grant you, which we've cleared the part of the money. The only thing I just want to put to you now before I let you go tonight is that do you have solid backup concerning any allegation you wanted to lay or concerning any information you're trying to pass out to the public concerning the case of Mohbad?
This is how I will answer that question. If I have backup, if I don't have backup, I'm not going to say it here. Check it. And he said I was defending Wunmi at first. Everyone saw it. That was nothing but the truth, right? Because I was lied to. Remember, it was his wife that lied to me that he gave the phone to Baba. Arifa ti gbàgbé.
Yes, if I love that part, sorry ma. Let me and you have little conversation concerning that part. I really appreciate that part. My mind don't even go there. And I've said something concerning that side earlier today. Let me put it to you like this, ma. Sorry, ma. The wife told you that she gave phone to Baba. We were told that you are on phone from 8 to 2 a.m., which is about 6 hours. Is it that when you were talking to Baba, to the person she gave the phone to, that they claim is Baba Mohbad?
Oyè máa gba ṣéǹjì ẹ lọ́wọ́ Kàrímọ́, Kàrímọ́ máa bú ẹ sìn.
Is it that you did not, the person is not replying you, or what? Are you just talking and the person is not giving any response? That is the area people are very, very confused.
You said you were told by who? Who told you that I was on phone?
A ló máa gba ṣéǹjì ẹ lọ́wọ́ Kàrímọ́.
According to what you said yourself,
To my explanation earlier.
Yes, when you were talking to Daddy Freeze, You understand?
Yes. Ṣẹ́rí gbogbo nǹkan tí mo sọ, everything mo ṣèrántí.
Yes.
Èyí tí mi bá sọ yẹn ò lè rà mọ́ mi lẹ́sẹ̀. That was true, but I just want to confirm pẹ̀lú we were told tẹ̀sán yẹn ká lẹ sọ pé you said earlier. Màá mọ̀ kémi lẹ̀ ń bá wí. Okay, now, ṣé mọ̀ pé èèyàn kú, a máa pè lọ, pè bọ̀, pè lọ, pè bọ̀, ṣe get? Kò ń ṣe pé 6 hours gbúrúgbúrúgbúrú, ah ah, common sense ni. Tán bá pè 6 hours gbúrúgbúrú, fóònù yẹn gan, bátìrì yẹn máa lò ó. Ṣe get nǹkan tí mo sọ? Ṣé ń gbọ́ mi? Ibo lẹ ti dé? Kí ló tún ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìgbà ẹ̀wò èèyàn tí mo kọ́kọ́ bá sọ̀rọ̀, Darosha, tó bá wà ń bí kò máa gbọ́ mi. Ó gbé fóònù fún Darosha because mo ní pé wọ́n fẹ́ lọ sin ọ. Ìyá Túndé ló sọ fún mi pé wọ́n fẹ́ lọ sin Mohbad lóru. Ṣóyè yín? Mo ní àá, ìyá Mohbad ńkọ́? Ó ní ìyá Mohbad tó ti ṣe rẹ̀ léṣe. Wùnmí ńkọ́? Ó ní Wùnmí ti ṣe rẹ̀ léṣe. Wọ́n wà bí tó ti ń ké. Ta ló wà nù family tí mo tún lè bá sọ̀rọ̀ tán lè lọ bá bàbá sọ̀rọ̀? Ó ní kó ń gbé fóònù fún Darosha. Ó gbé fóònù fún Darosha. Mo bá èèyàn sọ̀rọ̀ Buhari at this point, mi ì mọ̀ bóyá Darosha gan ló gbé fóònù fún bọ̀. Mo gbọ́ ohùn èèyàn tó pè fún mi ní Darosha. Ẹni ẹlẹ́dà àwọn ti ṣe gbogbo nǹkan táwọn lè ṣe. Bàbá ṣáà insist pé àwọn fẹ́ lọ sí lóru yẹn. Ṣe get? Darosha ò lè bá wọn sọ̀rọ̀. Ta ló tún wà ń bẹ̀? Òun ló jẹ́ kí n mọ̀ pé lọ́ọ̀yà wà ń bẹ̀. Ó ní lọ́ọ̀yà wà ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀ kẹ̀. Ó yá, lọ́ọ̀yà ẹ, èmi ò tiẹ̀ mọ̀rú lọ́ọ̀yà yẹn because gbogbo question tí mo bi wọ́n gbà tí mo wà ń léèrè o. Ẹ̀yin tí bàbá ẹ̀ ń sùn o, ẹ̀ ń sùn gan. Gbogbo question tí mo bí wọ́n, lọ́ọ̀yà yìí, ṣé o ti ń ṣiṣẹ́ fún Mohbad kó tó kú àbígbà tó kú ló di lọ́ọ̀yà ẹ̀ ni? Tó bá ń ṣiṣẹ́ fún Mohbad, ó kọ petition wọn ọ̀ọ́nù ẹ̀, kí ló ṣe sí as a lawyer? Ó lọ ṣó wọn nà kiri, kí ló ṣe sí as lawyer tó nà client ẹ̀ kiri? Mo sọ gbogbo ọ̀rọ̀ yìí fáwọn olórí burúkú apọkọjáyé platform náà pé what was his lawyer doing while he was being beaten up here and there?
I don't understand.
What was his lawyer doing when the police force did not honor his kí ló kan náà, kí ni nǹkan tó kọ iná?
People do not understand that Karimo is fighting her own cause. Ẹ pẹ́ ń bẹ̀.
Petition.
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 What step did you took as his lawyer? Were you not paid? Was he not paying you? You should secure his life. If you don't have the nerve and the balls to be a lawyer, you shouldn't be in that profession. Maybe you go get something else doing. Lawyer Somi, I put it to you while I was in Nigeria. Pé ìwọ náà forí ara ẹ pamọ́. So why were you a lawyer wo nígbà tó mọ̀ pé ó fẹ́ máa forí ara ẹ pamọ́, ó mọ̀ pé ṣé ayé ló fẹ́ ṣe ni? You ìjọ tó sọ pé ah, bó ṣe wà yí gan, ìwọ gan forí ara ẹ pamọ́ ni. Then I look at her, I was like, no wonder he was being beaten up tó rí nǹkan kan ṣe sí i. No wonder he wrote a petition tó rí nǹkan kan ṣe sí i. Ìgbà tá a dọ́dọ̀ Falana, Falana was like, the first question Baba Falana asked us was like, ṣe bẹ́ẹ̀ sọ pọ́pọ́ ẹni lọ́ọ̀yà? Ta ni lọ́ọ̀yà ìtọ́ nà kiri tí ò ṣe kankan sí? Ta ni lọ́ọ̀yà ìtọ́ competition tí wọ́n ọ̀nù ẹ̀? Who lawyer? That was the first question tí bàbá yẹn bi wá. Wọ́n dẹ̀ gbé fóònù lọ fún ẹ. Wọ́n gbé fóònù fún ẹ. Excuse me, mama, please.
I'm scared.
Don't be scared. Go to daddy. Go to daddy soon. Why are you saying you are scared? That's being manipulative. Gbogbo wa wà ní ilé ìfọ̀ scared. Oh no. So, wọ́n gbé fóònù fún lọ́ọ̀yà. Mo ní bí mo ṣe ní sọ̀rọ̀ náà ni mo sọ̀rọ̀. Mo ní, shouldn't you be advocating for your client while he was alive and after his death? As his lawyer, you should still be advocating for him until gba tó bá pe meeting yẹn tó hand over lé gbogbo ẹbí lọ́wọ́. As long as tó ì tí hand over lẹ́bí lọ́wọ́, you should be advocating for him even while he is dead. Then his response was like, ah, bàbá ló láṣẹ.
Ṣé mo ṣàmọ̀ ọ̀rọ̀ culture? I'm like, culture? Nigeria culture nínú òfin. Of course, only respect culture, but not in this aspect. You are still his lawyer. Okay, bàbá, tẹ bá fẹ́ gbé lọ, ẹ jẹ́ ká lọ gba police report. Ẹ jẹ́ ká lọ kóòtù ká dájọ́ fún wa ní go ahead pé kẹ́ gbé lọ. Because ó níyàwó lọ́mọ. Àbí kílẹ̀ ni mo sọ yín ọ̀jọ̀gbọ́n tó wà bíbá yìí? Èmi ni mo represent Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí. Even though kó jẹ́ ìyá àti bàbá ẹ̀ kan dúró báyìí, kí gbogbo family Mohbad dúró, as far tí wọ́n lọ́ọ̀yà wà ń bẹ̀. O lè advocate fún o tí hand over fún family. I told you that that night pẹ̀lú ìtara but no, you should be advocating for Mohbad even while he's dead.
I'm telling you, Anita Alabi.
Only there's nothing you can. Mo dẹ̀ lókè. Mo wá tún béèrè fọ́dà pé ah, bàbá ẹ̀ ń kọ́. Ló ní ah, bàbá yẹn ò mà gbádùn kẹ, ìyẹn wọ ìyá Túndé olórí burúkú. Àṣewọ̀ gan ló gbádùn.
Mm.
Mo ní bàbá ẹ̀ ń kọ́, ó ní bàbá yẹn ò gbádùn. Mo ló gbádùn kò gbádùn. Ẹ bá mi gbé fóònù fún wọn. Mo fi kúnlẹ̀ àbíamọ, mo fi ṣẹlẹ́rìí. Ìgbà tó wá gbé fóònù fún bàbá níwájú Ọlọ́run àtèèyàn mi, ẹ wọ́n pé mo gbóhùn àwọn méjèèjì àjọbára wa sọ̀rọ̀. Mo gbọ́ ti Darosha, mo gbọ́ ti lọ́ọ̀yà ṣẹgẹ́t, àjọbára wa sọ̀rọ̀. Bọ́ mi ì gbọ́ ohùn lẹ́nu bàbá ẹni tó gbé fóònù fún ó sọ. Mo tún béèrè pé ṣé ń gbọ́ mi? The same way bí mo ṣe béèrè lọ́dọ̀ Yèyé Kúdí pé ṣé wọ́n ń gbọ́ mi, ṣé bàbá ń gbọ́ mi ni mo ṣe béèrè. Ó ní wọ́n ń gbọ́ mi. Ẹni yẹn ò fún mi lésì. 6 hours kọ́ ni mo fi sọ̀rọ̀ o. Èyí tá à ń sọ yìí náà, bóyá bíi few minutes ni mo fi bá gbogbo wọn sọ̀rọ̀ o. It's just few minutes mo fi bá wọn sọ̀rọ̀ o. Òun ìyá Túndé yìí ni mò ń pè lọ pè bọ̀. I only spoke with them few few minutes, but the two of them responded. Only Baba did not respond. But I was now thinking maybe it was because of the death of his son. Ṣé mo èèyàn lè máa gbọ́ kó jẹ́ nǹkan tó ń sọ ìyẹn yẹn pé even gan gbogbo ọ̀rọ̀ yẹn gan lè jẹ́ bí mo ṣe ń sọ ṣe ló ń gba etí òsì ní ìjà etí kejì jáde, because wọn ò sí níbi tí mo ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti rìn jìnnà, as in thinking wọ́n ti rìn jìnnà. Ẹ ò ké situation bẹ́ẹ̀ lè ṣe nǹkan tèmi rò bí ni ẹ̀ aṣọ mú àlè olórí burúkú yóò gbé fóònù fún bàbá. Nínú àwọn voice note tó ń spread kiri tó fi ń bú mi kiri yẹn, ṣóyè yín, nínú ẹ̀ ló ti wá lọ jábọ́ fúnra rẹ̀ náà ló tún wá jábọ̀. Àrífà ẹ máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere, mi ò ní ṣèbàjẹ́, èmi ò ní ṣèbàjẹ́ ọmọlàkejì, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Òun lọ́lọ́run tún wá wò, òun lọ́lọ́run lò láti tún wá jábọ́. Òun ò gbé fóònù fún bàbá, òun rò pé kóun bú mi ni. Nínú gbogbo ibi tó ti ń bú mi, tó ti ń ṣe wótòwótò, lèmi ti wá gbọ́ pé kò gbé fóònù fún bàbá. Ibẹ̀ ni mo ti wá nǹkan tó ṣokùnfà apology bàbá nìyẹn tí mi tẹ̀ wá mọ̀ kán sì máa bá gbé gbogbo voice note jáde. Òótọ́ wo lẹ fẹ́ rí lẹ́nu atúrọ́ tàbí òlùbọ́ lẹ́nu olórí burúkú àwọn eléyìí, this same olórí burúkú tó ń sọ fẹ́mi pé ìbejì táàbúrò ọkọ tèmi bí ọkọ tèmi lónìí, wọ́n ń kó bọ̀ lamẹ́ríkà láìpẹ́, ó fẹ́ fìyẹn dálé tèmi rú láwọn ọmọ tó jọ́wọ́ mi lọ bí wọn sí, tó dẹ̀ ń parọ́ pọ́kọ mi ló ná àwọn ọmọ yẹn. Aṣọ kó mọ́ àwọn ọmọ yẹn, èmi ni mo ti sí ṣọ́ọ̀ṣì tí mo gé sùtánà tọwọ́ fáwọn ọmọ yẹn jọ̀kó mọ́, èmi ni mo ti sí ṣọ́ọ̀ṣì bọ̀ tí mo gé báyìí. Tẹ́lọ̀ tó gbé sùtánà yẹn fún lẹ́yìn ṣọ́ọ̀bù wa ló wà tí mo mú ìyọkọ mi lọ síbẹ̀ tán lọ ránṣọ fáwọn ọmọ yẹn, àwọn ọmọ àbúrò ọkọ mi, toró fẹ́ dalé mi rú, ó dẹ̀ sọ pọ́kọ mi lónìí. Níbi tó Ìyá Túndé ya olórí burúkú dé.
Yes, justice for Mohbad, abi.
Ṣebó òkè òun ló ń pariwo Liam ti lówó, Liam ti lówó. Ṣé mo káwọn lọ́fẹ̀ẹ́ di ara wọn síta? But tí owó Liam yóò bá wọ 200 million, díẹ̀ ló máa kù, àbí tí ò bá lé 200 million gan, ẹ reach out sí Samklef, àfi tí Samklef náà bá fẹ́ sọ tó tọ́ ló kù. But tèmi fojú mi rí o, kí tó kúrò Naija, 120 million plus plus tún ní o, 120 million plus ni mo fojú mi rí kí n tó kúrò Naija.
Owó yẹn pọ̀ lọ́dọ̀ Karimo.
Ìyẹn ló wá jọ yín lójú. Èmi tó ló ń jẹ bá mi màá bá mi màá pa jẹ́ èmi.
Okay. Mommy J, calm down. Ẹ mọ̀ pé àdéhùn làdéhùn o. Mo ti ní kẹ́ ẹ calm down. So ẹ try ẹ calm down. Ẹ calm down. Okay. For non Yoruba speakers and for those that don't really understand Yoruba, Lagata,
Thank you for remembering that because I was going to remind you.
Mo wà pẹ̀lú ẹ̀.
you see this phone girl, eh? Chai, God is in control.
5 by 3.
Abeg Lagata, I want you to translate that.
Because I've been on your platform for 8 hours now.
I want you to translate that to those that don't understand Yoruba. Please do.
What do you want to translate? What Karimo just said.
Yes. Just in form of summarizing, please.
Okay.
So in short, coming, please don't do it too long.
Okay. In a nutshell, what Karimo is trying to say is that she has no intention or she has never asked them for money that was donated to Liam in any form, in any way. It's obvious that these people are trying to tarnish her image because she came out.
Wait o, Lagata, Lagata, wait. Ṣé o ti sùn tẹ́lẹ̀ ni?
No, mo wá bí náà. Mo ṣe ń béèrè pé wo ní ẹjọ́ wọlé.
Nǹkan tí mo èyí tí mo ṣẹ̀ṣẹ̀ béèrè ni o.
Baba, okay, this one, the Baba one.
Ẹ̀hẹ́n.
Okay, all right. What Karimo is saying is that when she called, and she called Darosha or Yatunde to speak to Baba, that she thought they had given the phone to Baba Mohbad when she was talking to Baba Mohbad. That Baba did not respond or had any response from Baba on the call that day and all of that. But she was not aware, not until there are certain voice notes that transpired between her and Yatunde. That from the voice notes is even where she realized that that phone was never given to Baba Mohbad on the day. That is taking her back to what she said on Daddy Freeze back in the days when the case just started. So Yatunde now reconfirmed that she did not give the phone to Baba Mohbad, while Karimo assumes that she was speaking to Baba Mohbad. Not until when that voice note comes out. And then she now realized from the voice note that Yatunde confirmed, even though she was trying to mock her, but eventually she later find out the truth that the phone was not given to Baba Mohbad, which is why she came out to apologize to Baba Mohbad, because she thought or assumed that the phone was given to Baba Mohbad at the time when she called. And hey, I'm on the phone. Yeah, that's about it really. In a nutshell, just to reconfirm that she didn't speak to Baba Mohbad or have a response for Baba Mohbad to acknowledge if she actually passed the message directly to Baba Mohbad. So Yatunde deliberately not give the phone to Baba Mohbad for Karimo to have spoken to him. So I think that has been said before, and exact word Karimo, the same way she said it last time, is the same way she's saying it now. And hence why she really apologized to Baba Mohbad, that she was sorry for coming out, but she was assuming that she was speaking to Baba Mohbad at the time. So, má bínú Arifa, àárọ̀ ìrọ̀lẹ́ la wà ń bí Amẹ́ríkà so.
Okay, thank you very much, Lagata. In addition to what she said she has been deceived earlier that she was speaking with Baba Mohbad. Meanwhile, they didn't give the phone to Baba Mohbad, and they gave the phone to another person. They said the person is Darosha. As of now, she didn't know maybe it's Darosha or not. But truly, she spoke with somebody That claims to be Darosha. And they also give the phone to another person who claims to be Mohbad's lawyer. And she was like, okay, what are you doing in the compound? If you can't do this, you can't do that. But the response on phone was not competent enough to say he is a lawyer. When she came back to Nigeria, she said she put it to that lawyer. But you claim to be Mohbad's lawyer. That wait, oh, are you Mohbad's lawyer when Mohbad was alive, or you are hired when Mohbad died? And the man said he is Mohbad's lawyer when he's alive. And she said this is the same question Falana first of all asked, that where you all claim Mohbad as lawyer, what was the work of the... And they are bullying this boy all around. He has a lawyer and he wrote a petition that was not attended to. What is the work of the lawyer? You understand? So she said she put many questions to the lawyer, which the lawyer could not even answer her the right way that she expected. So she's not seeing the competency of that lawyer at all, according to her herself. Now, the question I would have loved to ask her, she has already answered it, and that is the fact that how did you get to know that these people they said you're talking to wasn't the people you talked to? And she said in Wumi's voice note that she has been sending all along and that has been flying all around. That is where she gets to know. Wumi herself said it out that they didn't give the phone to Baba Mohbad. That is where she got to know that she has been deceived. Do you understand? That she has been deceived. That everything they explained to her that very night, it's a lie. That everything they explained to her is a lie. So I'm not going to press further. I'm not going to question her further. You understand? And I'm not going to leave her for the panelists. I'm not going to leave her for tackling or questioning.
Let me just say something, Arifa.
You understand?
Arifa, can I say something?
Arifa, can I say something?
You know the question you asked Karima?
You know the question you asked Karima?
She was on live, I think, a week ago, and I joined the live.
She was on live, I think, a
December Tony was on that live. I asked that same question, what went wrong? What happened?
What happened?
I know we are saying all these things.
I know we say all these things.
We want to hear everything.
We want to hear everything.
But the most important thing we want to hear, this is Wumi's sister.
But the most important thing we want to hear, this is Wumi's sister.
I know she had deceived her, but this is now, we need the real truth.
I know she has her, but this is now, we need the real truth.
What happened to Mohbad?
What happened to her?
What did Wumi tell you, your sister?
What did she tell you, your sister?
What did she tell you happened to her husband?
What did she tell you happened to her husband?
What went wrong?
What went wrong?
How did it happen?
How did it happen?
As a sister, I know she opened up to Karima.
As a sister, to her.
And this is what we want.
And this is what we want.
We're going to be asking all these petty, petty, petty questions
We're gonna
I'm not here for that.
about little, little things.
Long question what is your name?
But the main important thing is what happened to Mohbad.
I'm not here for that. I'm not here for that.
Love by faith, wait.
Don't ask me stupid question.
You see, what I'm going to say is this.
Corona lọ kó lọ jókòó bẹ̀ wá tán.
I am not going to